Òṣogbo òròkè ooo, Òṣogbo òròkè àsálà ọmọlẹ́wọ̀n bíi lájẹsọ́lù ẹlẹ́yẹlé àrò. Àrípẹ́ta àrípẹ́ta bárèmí bá pẹ́ta mo pé ẹ má ṣe gbà á lọ́wọ́ mi. Èsúrú ni wọ́n ń jẹ sùn lọ́sọ̀gbọ̀, àkàrà ni wọ́n ń jẹ sùn níjẹ̀ṣà, iyán ni wọ́n ń jẹ lẹ́kìtì kété. Èsúrú bàbà níjẹ̀ bí n bá lọ rèé kí bàbá yín sílé lọ́sọ̀gbọ̀ lókì ilé o. Arún bẹ́ẹ̀ lọ́sọ̀gbọ̀ bàbá ẹ̀yìn lọ́sọ̀gbọ̀ fi ń wò ní lọ. Ọ̀ṣun bẹ́ẹ̀ lọ́sọ̀gbọ̀ bàbá ẹ̀yìn lọ́sọ̀gbọ̀ fi ń wò ní lọ. Tarúgbó tí màá jẹ́ sí mi bá jọ sùn lè mọ̀ lọ́sọ̀gbọ̀ ni. Bẹ́ẹ̀ jẹ́ ń fọ́ya lọ́sọ̀gbọ̀ òròkì ilé. Ẹ̀dàkọ̀ ẹ̀ jẹ́ ń fọlọ́bì lọ́jà. Bẹ́ẹ̀ bá wá jẹ́ ń fọlọ́bì lọ́jà. Ẹ dákun ẹ jẹ́ ń fẹ́lẹ́ mọ̀nà lọ́jà bàbá ẹ̀yìn. Bẹ́ẹ̀ bá wá jẹ́ ń fẹ́lẹ́ mọ̀nà lọ́jà bàbá ẹ̀yìn. Ẹ dákun ẹ jẹ́ ń fọ́sùn kí n rèdí ọ̀sùn rèé dúró sí. Ẹ̀yìn làtùpà 16 tó tàn káàkiri gbogbo Òṣogbo. Ọ̀ṣun ni yóò ẹ̀yìn lòrò kí tí ń bẹ́jà ńlá sọ̀rọ̀ tí ń rán ikọ̀ níṣẹ́ rere ni Ọ̀ṣun fún mi òye.